Ẹ káàsán mà.
Ẹ káàsán sà.
Kí lórúkọ yín mà?
Orúkọ mi ni Jọkẹ́ Ọlánúkan.
Jọkẹ́ Ọlánúkan. Ẹ mummy, ẹ reach out, kí ló ṣẹlẹ̀ gangan mà? Báwo lè ọmọ yín ṣe jẹ́ mà?
Ẹ lọ́jọ́ Tuesday tó lọ lọ́sàn-án.
Bá a sọ sókè.
Lọ́jọ́ Tuesday tó lọ, òní ló péjọ́ 8 lọ́sàn-án. Ní nǹkan bíi tó 3. A sáà jókòó sí ṣọ́ọ̀bù torí èédú ni mò ń tà. Ẹnìkan wá kọjá, ó wá ní, "Màmá, ẹ dẹ̀ jókòó síbẹ̀, rí pé ọmọ tuntun náà gbé sí ibẹ̀ yẹn fún sínú àpò sìmẹ́ǹtì ni." Mo ní, "À, ọmọ tuntun báwo?" Ó bá lọ tán, máa ò pé à, ọmọ tuntun bóyá tó tọmọ lẹ́ni sọ. Aṣá dìde, a bá lọ, mi àti àbúrò mi kan aṣá dìde, a lọ. Nígbà tí mo débẹ̀, tá a gbé àpò, ọmọ yẹn fẹ́ ké, ara mi ṣàwọn ń shake. So mo wá pe àbúrò mi yẹn pé, "Bọ̀bọ̀, má bọ̀ o, nǹkan tó ṣe." Bí bọ̀bọ̀ ṣe dé, ó wá ní, "Ẹní sùúrù, ẹní sùúrù." Ó ṣáà tú, ó bẹ̀rẹ̀ sí ní tú àpò yẹn, á ṣáà tú. Wọ́n fa aṣọ bíi mẹ́rin, wọ́n fi yí ọmọ yẹn, ó wà ní hòhò ọmọlúàbí àti gbogbo kínní ibi ọmọ àtẹ̀jẹ̀ ó wà lára ẹ̀. Ọmọ yẹn ṣáà ti ní temperature, gbára ẹ̀ ti ń gbóná, mímí ẹ̀ ò dàbí títẹ́. Aṣáà sáré gbé lọ sí hospital, àpò nọ́ọ̀sì bá wa treat ẹ̀, ó ṣe gbogbo ẹ̀, adáwọ̀ ẹ̀, àtọ́jú ẹ̀ pé aṣáà save life ẹ̀ pé kó má bàa kú, aṣáà tọ́jú ẹ̀. So aṣáà tọ́jú ọmọ yẹn ọkùnrin ni. So ọmọ yẹn ọkùnrin ni. Òní lọmọ yẹn péjọ 8. Gbogbo àwọn èèyàn sábẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀, wọ́n fún wa ní nǹkan, àwọn nǹkan tó ń fún wa lélẹ́yìí, ẹni tó fún wa lówó, wọ́n sà ń fún wa ní nǹkan, ń ṣe gbogbo ẹ̀, everybody mú nǹkan wá, wọ́n sà ń ṣe gbogbo ẹ̀, àjọ ń tọ́jú àti gbogbo àwọn tá a jọ, gbogbo àwọn ará àdúgbò yìí náà, gbogbo wọn fọwọ́ sí pé ká sà máa tọ́jú ẹ̀. So a sá bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀. So òní náà wá fún ní orúkọ ní ló péjọ 8. A dẹ̀ fún ní Abdulmalik, Abdulmalik Akànní. Olúwatóbilọ́ba. Tanímọ̀lá Àjọbí.
Adéǹlé.
Adé sá fún lórúkọ lóríṣiríṣiríṣi bẹ́ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn, kò jù báyẹn lọ. Ó dẹ̀ ti ń wà òkè, à ń tọ́jú ọmọ yẹn, wà òkè gan.
Ìgbà tí ibo lẹ ti gbé yìí gangan?
Níbi Adéǹlé, níbi tí mo ti ń tajà lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù gangan náà gbé sí, tán dalẹ̀ síbẹ̀ báyìí, wọ́n gbé sínú sáàkì sìmẹ́ǹtì ńbẹ̀.
Ok, bẹ̀rẹ̀ tí wàá rí ọmọ yín báyìí.
Ibẹ̀ láti rí ọmọ ọkùnrin.
Ọmọkùnrin.
Eh.
So ṣé kí lẹ́yìn ìgbà tẹ́ rí yẹn, kí ni step tẹ́ take mà?
Ìgbà tá a rí, step tá a take ni pé torí ó ti weak, aṣáṣáré tọ́jú ẹ̀ pé kẹ́mi yẹn mọ́ lọ jábọ́, torí àpò ti pẹ́ tó ti gbé sí àwọn òde tètè fúra. Ẹni tó ń kọjá lọ ló wá pè wá, yẹn kàn tiẹ̀ sọ̀rọ̀, ó lọ́ ń tiẹ̀. So ìgbà táwa dẹ̀ gbé ọmọ yẹn, ó ti weak, àwa sáré tọ́jú ẹ̀, treat ẹ̀. Ọlọ́run ṣáà ṣe temperature, a lọ rògùn ara, gbogbo ẹ̀, ara everything.
A dẹ̀ lọ station.
A dẹ̀ la lọ station, àṣe gbogbo ẹ̀. Wọ́n dẹ̀ bí wá pé kí la fẹ́ ṣe sí i, a ní kán jọ pé a fẹ́ máa tọ́jú ẹ̀, pé bá a ṣe rí i, ó wà òkè, a ṣáà fẹ́ máa tọ́jú ẹ̀. So òun nìyẹn, bá a ṣáà ṣe ń tọ́jú ẹ̀ nìyẹn, òní la ṣáà fún lórúkọ.
Ok ma. Ẹ ibi tẹ́ nígbà tí gbé yẹn, ṣèbí tòsí nígbà náà ló wà?
Tòsí bíbá yẹn náà ló wà.
Ẹ ká máa ní láti débẹ̀. Mummy, ṣé ẹ máa kí bá lè mọ̀ tó bá lè ṣẹlẹ̀ mà?
Àbúrò mi lẹni tó rọmọ yẹn. Bó ṣe dé mi ṣe dé láti bí àdúrà ń jẹjọ. By this time náà ló wá pè mí pé wọ́n wá pè mí wá pé òun rọmọ. Mú lọ́mọ níbo láwọn rí inú àpò, wọ́n dẹ̀ bá with placenta ìyá rẹ̀. Wọ́n ṣàdáwó, àwọn boys tó wà níbàyìí wọ́n dáwó, wọ́n géwó ẹ̀, wọ́n róògùn fún un, wọ́n ṣàṣe post ẹ̀ ló fi di páwọn èèyàn ṣáà ń fún wọn ní nǹkan lóríṣiríṣi. Ìgbà tó dẹ̀ yá ní kan gbé lọ station, àwọn ọlọ́pàá gan wá bíbàyìí, wọ́n dẹ̀ gbé mọ́tò ìpá àwọn fẹ́ wá gbé, mọ́tò yẹn ò ṣiṣẹ́. Ìgbà tí wọ́n wọnú ẹ̀, wọ́n tún ní kán bọ́lẹ̀, wọ́n tún start mọ́tò, mọ́tò tún ṣiṣẹ́, wọ́n tún ní kán wọlé, mọ́tò ò ṣiṣẹ́. Wọ́n bá fi ní kán filẹ̀ gbódì ìjọ́ kejì Wednesday níjèjì asáà ní kán lọ station tó súnmọ́ wọn bíbá alábọ́. Wọ́n lọ, àwọn yẹn wá dáhùn pé ó dáa, àwọn máa pè wọ́n padà. Àṣà ti fàdúrà ràn lọ́wọ́, Ọlọ́run ò fún tọ́, wọn kálukú náà dẹ̀ fún un ní gbogbo tí wọ́n rí, everybody. Ọlọ́run ò ṣàánú gbogbo wa náà.
Àmín mà. Ẹ mummy, nǹkan tó ṣẹlẹ̀ pé mummy ò ní lè tẹ̀lé wa lọ, ṣe lè máa lọ síbi tí wọ́n ti gbé ibi gangan mà?
Ok.
Guys, I'm live here at the Agege, mo àlẹ́ Agege báyìí. Ibi tí wọ́n ti gbé ní wọ́n rí ọmọ kan, like wọ́n rí nínú slum area. So ní Agege, so a followers of mine reach out to me. So bíbá lọ ni wọ́n ti gbé rí ọmọ yẹn nínú àpò. I have the video with me. So mo kàn ní kí n ṣe live video. Ebi bíbá lọ ti rí ọmọ yẹn nínú àpò.
Bíbá Ẹnu àpò.
Àpò Dangote kan báyìí.
Àpò Dangote, ẹ̀.
Yà wọ́n send ẹ̀ sí mi.
Wájú lọ́hùn.
Ok, wọ́n níwájú lọ́hùn. Lórí ibo? Kai, àwọn èèyàn máa burú, obìnrin mi ìyá wèrè gan-an. So ọmọ yẹn lọ́wọ́ à ń bẹ ẹni ní ijọ́ mẹ́ ẹni ní ó pé ijọ́ 7 àbí lọ́mọ àná máa ń sọ.
Ló pé jọ́ 8.
Ijọ́ 8 bá dáa.
Èmi náà ṣe nílé ẹ̀.
So guys, in case you are just joining me, this I'm live here in, okay, Ìbàdàn ti gbé ọmọ yẹn. Can you imagine? See where a woman being dumped a bouncy beautiful baby boy, bouncy handsome boy.
Irú àpò yẹn náà gbé ọmọ yẹn sí.
Ok, oko ẹyẹ, mo rí fídíò yẹn lọ́wọ́.
Inú àpò ilé.
Irú àpò báyìí náà gbọ́mọ yẹn.
Lọ́gbọ́n ọmọ yẹn sí. So gbàtọ́ fi ń kọjá, àwọn èèyàn tó jáde lọ́wọ́ sọ mọ́mì pọ̀ ọmọ.
Àwọn èèyàn tó wá kọjá tó ń lọ ló sọ pé àwọn rí ọmọ. Ipe nǹkan kan ń dún bẹ́ẹ̀ yẹn, ẹ̀wẹ́ lọ wò ó. Ìyẹn wá dáhùn pa kí ni kóhùn lọ wò, pé ọmọ ló ń dún bẹ́ẹ̀, pé kí ló kàn ń pẹ̀lú ọmọ ìyẹn tiẹ̀ ń bù. Ìgbà tí màá yẹn wá lọ tán, ẹ káàbọ̀, ìgbà tí màá yẹn wá lọ tán, wá ní ẹ̀tí ẹ̀dùn ọlọ́mọjà ara burú. Bó ṣe wá yẹ̀ wò tó di pé ọmọ ń sunkún tẹ̀lé lẹ́yìn nìyẹn tí wọ́n lọ tú àpò yẹn.
Ṣé wọ́n rí ẹ̀jẹ̀ lára àbí kò sí?
Ẹ̀jẹ̀ wà lára ẹ̀, placenta wà lára Wọ́n ẹ̀ṣẹ̀ bí, placenta wà lára ẹ̀, ó kàn kó aṣọ èkísà lé lórí ni ló fi wá gbé sí bíbá.
Á jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ bí nìyẹn. So kí wàá ní step tó ló bá bá wọn gé?
Ẹ nọ́ọ̀sì kan báyìí ló bá wa gé. Àwọn boys sáré dáwọ́, wọ́n ṣàgbà 95, wọ́n gé. Wọ́n dẹ̀ rògùn fún un.
So báwo lẹ ṣe wá ń cater fọmọ yẹn báyìí? Ṣé òkò bí ìyá ọmọ yẹn ò padà wá ẹ̀rí traces?
Àárí traces ẹ̀, àárí. Wọ́n dẹ̀ lọ ra nanu wá, òun ló ń jẹ láti ìjẹ ìjọ yẹn. Wọ́n dẹ̀ ń tọ́jú ẹ̀.
Ó ga o, báyìí ele gbẹnu tán gan o. So guys, I'm live here in Agege right now. A follower of mine reached out to me that they found a beautiful bouncy baby boy. In case you are just joining me, please share this live video. That they found him on the dustbin. You can see the dustbin. I have the video with me. I was just like, let me just come here and have the full details. I can't just post what I do not have confirmation about. So now I'm with them. I've mo máa jọ fídíò ọmọ yẹn, at least like mo ti show ẹ tẹ́lẹ̀. So bàtí mo dé ibà yẹn gan, àwọn èèyàn gan ti ń gbé pampers, oúnjẹ oríṣiríṣi, oúnjẹ oríṣiríṣi wọ́n ti ń gbé wá fún. Ẹgbẹ́ fún mi, ẹgbẹ́ fún mi, ẹ fà báyìí.
Ẹgbẹ́ iṣẹ́ yẹn.
So bẹ́ẹ̀ ni mo wà báyìí. So can I talk to you? Can I talk to you? So láwọn èèyàn tó wà níbí báyìí, láwọn boys tó ń tọ́jú ọmọ yẹn gan lélẹ̀. So can I talk to you? What is your name?
My name is Janet.
Your name is Janet. Okay, what really happened? What can you say about that little handsome boy?
Ah, we see the baby.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa lòun máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa lòun fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa kí Ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí, kó o wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Ẹ lè sọ Yorùbá náà. Ẹ lè sọ
A rí ọmọ ní ilé ilẹ̀ ni.
Ilé ilẹ̀.
Àwa la dẹ̀ ń tọ́jú ọmọ. Nínú àpò láti rí ọmọ, so àwa la ń take care of ọmọ. Oúnjẹ wà nílẹ̀, aṣọ wà nílẹ̀, gbogbo ẹ̀ wà nílẹ̀. Lágbọ́ Ọlọ́run náà dẹ̀ máa fún wa ní agbára tá a máa fi tọ́jú ọmọ wọn.
Ok, so báyìí sí mummy ọmọ yẹn ò dẹ̀ yọjú rárá?
Kò yọjú o.
Ẹ rí traces àtọ́?
Àìkéjì, àmọ́ ìyá, àmọ́ bàbá.
Ẹ rí ìyá egun?
Àmọ́ ìyá, àmọ́ bàbá. Ọkọ wa gbọ́mọ sórí ilẹ̀ ni, àwa dẹ̀ rọ ọmọ bẹ́ẹ̀ ni a dẹ̀ ń gbé.
So kí ló kọ tẹ sọ ọ́nìpèjì náà ṣe kó mọ? So kí ni orúkọ tẹ sọ ọmọ báyìí?
Òkìkí Ọlá.
Òkìkí Ọlá.
Ẹnìtàn. Àjọbí.
Abu Malik. Ẹ̀gbọ́n, ṣé máa sọ̀rọ̀?
Gbogbo ẹ̀ la.
Ṣé máa sọ̀rọ̀?
Àwọn ò sí ń bì.
Okay, so guys, I'm live here in Ajegunle. Abi, sorry, I'm live here in Agege. Please, you can just please share the live video. Tell me to bá sọ̀rọ̀ nígbà. Okay, you know man, be ma. Ṣe sọ̀rọ̀? Okay. Ma, what's your name, ma?
Orúkọ mi ni Ṣubomi.
Ṣubomi.
Yes.
Ibo ni mi báyìí?
This is Agege.
Agege, can you speak louder?
Yes, this is Agege.
This is Agege. So what really happened, ma?
Àrí èèyàn kan ló kọjá sí i, wọ́n wá ní pé ah, òun gbóhùn ohun nǹkan níbẹ̀ yẹn. Wọ́n mi wá ní pé ah, olóṣì ní kílẹ̀ ń gbọ́. Wọ́n wá ní pé irọ́ ni, àmọ́ mi ṣáà lọ bẹ̀ ní bọ̀bọ̀, all thanks to bọ̀bọ̀. So a ṣáà rí bọ̀bọ̀ sáré ló tú àpò yẹn. Àti bọ̀bọ̀ tú àpò wọn pa ọmọlélẹ́yìí o, wọn ti gé placenta ìgọ̀sẹ̀. Bọ̀bọ̀ ló kó owó kalẹ̀. Ló kó ₦9,000 ló kó kalẹ̀.
Èló?
Wọ́n sáré lọ fi pe nurse, wọ́n sáré fi rush lọ sí hospital tó fi ṣe everything fún un. Ẹ lọ ẹsẹ̀kẹsẹ̀, everybody náà dẹ̀ dáwọ́ contribute owó sí nǹkan tó ṣe fún un. But Ọlọ́run pé inú wa dùn pé ara ọmọ yẹn safe ṣá. Kò sí nǹkan tó ṣe. Òun dẹ̀ ni ó ti di báyìí fún alẹ́ ni. Gbọ̀ngbọ̀n àwọn boys sọ pé àwọn máa tọ́jú pé àwọn máa tọ́jú, ọ̀ ń tọ́jú ẹ̀ pé gbogbo wọn ló ń náwó lé lórí. Irọ́ ò dà, àwọn ló ti pé DJ tán ṣe kò.
But if wọ́n ti pé DJ gan ti ń sẹ́ǹsì. I will need to go there too. Do you want to talk?
No, wọn sí bẹ́ẹ̀, àwọn mummy yẹn lọ́wọ́ à ń bẹ̀.
Mummy kan náà sọ pé. Guys, please, kindly you can help me to share this live video in case you are watching this live video. I'm live here in Agege. Mo ń bọ̀, máa bá wọn sìn. Mummy, ẹni ẹ fẹ́ sọ ma, ẹ ká sọ ma, kí ló kọ́ yín ma?
Ọláìwọlá Bàṣírá lèmi ń jẹ́ o.
Ẹ kún un láìpẹ́, kò clear. Máa bọ̀ báyìí. Ẹ lè bá sọ fún ọkọ ìlú òkè yẹn díẹ̀.
Ọmọ pé pákó yìí ò dáa.
Ó yá, mò ń gbọ́ yín ma. Ẹ lọ́ wá lú ẹ̀ díẹ̀ mà. Mò ń gbọ́ yín ma.
Ọláìwọlá Bàṣírá lórúkọ mi. Wọ́n pè mí ní ìyá méjì.
Ẹ kí ló wà lè ṣẹlẹ̀ mà? Ẹ máa sọ̀rọ̀, báwo lè ṣẹlẹ̀?
Bóyá ṣẹlẹ̀ ní last Tuesday ni wípé
Ẹ lè máa kọ́ bá ẹ lè wá lú ẹ̀ díẹ̀.
Bí mo yẹ jáde, nígbà tí mo fi máa dé, lọ sọ fún mi wípé wọ́n rí ọmọ pọ́rẹ́ mi rí ọmọ. Apé owó máa pé ọmọ adẹ̀gbé. Ibùn ọmọ yẹn ti weak, I expect pé bí ó ṣe lè succeed, but ajá pé nurse lọ́tún lọ́sì.
Wọ́n ṣàbá wa dáwọ́ fún àríkó wà successful, agbómi gbóná, àwẹ̀ fún wa lójú tó wá ṣe gbogbo ẹ̀. Àṣà láti dáwó jọ gba boys bíbá wọ́n dáwó, a lọ ra oògùn ara piclos, ra gbogbo ẹ̀. Ẹ̀ adúpẹ́ lọ́wọ́ lọ́wọ́, ara flash, ara fíjà, ara aṣọ, gbogbo àwọn tó wà ládùúgbò wọ́n máa ṣọ fún wa, wọ́n kaṣọ wá lọ́tún lóṣù, wọ́n ṣàmà kaṣọ wá.
Ẹbí yìí ń bọ̀ ń bẹ̀ náà.
Sí iná àṣíraṣọ náà lẹ́tà dúpẹ́ láti jẹ̀jọ́ ọmọ yẹn wà òkè, kò sí nǹkan kan. Ọmọ yẹn wà òkè tì náà.
Ok ma.
Àwa ṣe láti sọ pé bá a sọ súná àṣàpà àwọn àfà. Àná àfà.
Ok, àwọn afá ló wá lé ní báyìí.
Àwọn àfà ló wá lónìí, afá orí fún lábẹ́ ní mo fà fún. Àwọn àfà dẹ̀ wà á sọ orúkọ ẹ̀ asọ́ní Abdulmalik Òkìkí Ọlá Ọlákùlẹ́yìn.
Ok ma.
Ó yẹ jẹ́ nìyẹn o, kọ́lọ̀ ṣe ló lú ọmọ fún wa o.
Ẹ ṣé ma. Ok, mo fẹ́ ṣó ojú ọmọ yẹn. Ọmọ náà lè léyìí o. Sorry ma, ẹ̀gbọ́n, ẹ káàsán. Ẹ bá a sọ sókè, ẹ má bọ̀. Bàbá òbí question lọ yín. Ok, kí ló kọ́ yín sà?
Orúkọ tèmi ni Mustapha Aliu.
Mustapha kí ni?
Aliu.
Òbẹ̀ ẹ̀ṣù. Bẹ̀rẹ̀ ṣọ́ má bínú.
Orúkọ tèmi ni Mustapha Aliu.
Ok, báwo lọmọ ẹ ṣe jẹ́ ma? Báwo ló ṣe jẹ́ sà?
Ọmọ tọmọ ṣe jẹ́, mo wà nínú ṣọ́ọ̀bù, mo jókòó. Mo kàn ṣe rí màmá mi pé wọ́n ní pé ọmọ kan dún nínú ilé ilẹ̀ ẹ̀bẹ̀ yẹn. Ọmọ yẹn ń ké. Ẹni tó wá sọ fún wa yẹn, ẹni tó wá sọ fún wa yẹn gan, àwa rò pé ẹni yẹn kan ṣeré. Àtàkùn sọ pé ọmọ kẹ̀ a máa débẹ̀ báyìí, ọmọ ìyá mi kan ló kọ́kọ́ débẹ̀, òun àti màmá eléèdú. Èmi wà látọ̀ ọkọ̀ tí mo ṣe ń rú ọmọ wa pé kí ló tẹ̀ ń ṣẹlẹ̀ yẹ tèmi náà ṣí ṣọ́ọ̀bù. Tí mo kàn ṣe jáde láti inú ṣọ́ọ̀bù ni pé tèmi náà súnmọ́ bẹ́ẹ̀, tí màá súnmọ́ bẹ́ẹ̀, ah, ọmọ ló wà nù pákó yìí, kí ló máa ṣẹlẹ̀? Ta ló gbọ́ ọmọ sí ibà? Àwọn tó gé o, ẹni tó bá gbọ́ ọmọ síbẹ̀ gan kò ní mí nì. Ọmọ ilé, ọmọ ilé, ọmọ tiwa ni. Ọlọ́run ti fún wa lọ́mọ, Ọlọ́run máa jẹ́ tó ṣe tọ́ wa, àwọn náà Ọlọ́run máa fún wa ṣe àdè máa tọ́.
Àmín, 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 àmín.
Tá ṣe lọ nìyẹn, tá ṣe pé ẹni tó máa bá wa wẹ̀ nìyẹn, tá ṣe dáwó àdá 5,000 àfún nurse tó ṣe gbogbo ẹ̀, aráṣọ àti gbé pampers wa, aṣáṣe tiwa pẹ̀lú agbára, ó ṣe agbára wa, Ọlọ́run ló kú wa ṣe, kò ṣe agbára tiwa náà.
Agbára Ọlọ́run náà.
Tọ́lọ́ ṣe bá wa wo ọmọ yẹn, Ọlọ́run máa jẹ́ tọ́lọ́run rí táwa náà rí tiwa ṣe lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
That is it. Salaam
Ok, Ọlọ́run máa ràn yín lọ́wọ́ sà.
Ṣe àmín, àmín.
Ok sà, ẹ ṣé gan sà. So láwọn gift ọmọ wa fọmọ ẹni lẹ́kùn bẹ̀ lẹ́kùn bẹ̀. So láwọn gift, this pampers, this another pampers, ọwọ́ ṣe ọ̀yàn tó gbọ́ṣẹ́ wá. Then ọmọ kan ló ń jẹun tó ń lè fine. So free tọmọ yẹn gan mu lélẹ̀. So ọ̀gá kọ́lọ́n ṣáà ṣàánú wa báyìí. So my boy ló ń jẹ agbèrè mélòó ti jẹ báyìí, mọ́mí tẹ́tí gbé?
Ẹlẹ́kẹta ló ń jẹ lọ yìí.
Kílẹ̀ sọ́mà.
Ẹlẹ́kẹta ló ń jẹ lọ yìí.
Ẹlẹ́kẹta ló ń jẹ lọ yìí. Èyí lẹ́ka yẹn kan báyìí.
10,000 náà ń ta, my boy.
10K ló ń ta. Ok, kò sí wàhálà. Ẹ̀gbọ́n wọn nípa ìyẹn sanwó tó fi jẹ àbí? Ọlọ́run sí. Kí ló kọ́ yín sà?
Yusuf lorúkọ mi.
Yusuf lorúkọ yín.
Bọ̀bọ̀ ẹ̀ ṣáàmù.
Ẹ bá sọ sókè.
Yusuf ló máa ń pè lórúkọ mi gangan gangan, wọ́n máa ń pè mí bọ̀bọ̀ ẹ̀ ṣáàmù.
Ok, what is your impact? Kí ni impact yín lórí ọmọ yẹn, like?
Kò yé mi.
Kí ni, no, kí ni àwọn nǹkan tẹ ṣe, kí ni ipa tẹ kó?
Ẹ ṣáàmù, Ọlọ́run, gbogbo nǹkan tá a ṣe, Ọlọ́run ló ṣe bọ̀. Ẹ ṣáàmù, ọmọ ilé ti wà pẹ̀lú àwọn náà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Òun lélẹ́yìí, ìjọ tá a rí gan kò tó báyìí bọ̀, òun lélẹ́yìí ó ti ṣe àti sọmọ lórúkọ àti ṣẹ́ ní tì. Ẹ ṣáàmù, Ọlọ́run àtúbọ̀ máa ràn wá lọ́wọ́.
Àwọn náà yẹn sanwó tó fi gé àbí?
Ṣáàmù, Ọlọ́run ló ṣe gbogbo ẹ̀.
Tó fi gé, èló lẹ́sàn?
Èló ni nọ́ọ̀sì gbà? Ó ní iye tí nọ́ọ̀sì gbà. Ẹ ṣáàmù.
Ọlọ́run ṣe.
Ẹ ṣáàmù, Ọlọ́run ṣe ṣá gbogbo
A ṣe ń ṣe kan kò yé wa, a ṣe ń ṣe gbogbo ẹ̀gbọ́n kò yé wa. Wọ́n kàn máa ní pé wọ́n fẹ́ dáwó, wọ́n fẹ́ ṣe kíní. Ọmọ ìyá mi ó yá gba 5,000, ilé máa sọ pé ó yá 2,000, wọ́n máa support ká tó mọ̀ ẹ̀bùn tí wọ́n ṣà ń kó wa. Àwa dúpẹ́ tiwa, àwa ṣe tiwa fọ́lọ́run ni, Ọlọ́run dẹ̀ máa tún dáwa náà ṣe.
Ṣé ẹ máa
Ìjọ tá a rí ọmọ yìí, ìjọ Tuesday, ìjọ tèmi náà bímọ, ọjọ́ Sunday tó ń bọ̀ ni ìyàwó mi bímọ obìnrin. Mo dẹ̀ dúpọ̀ tèmi. Sunday yìí, Sunday tó lọ, this 3 days now, òní 26, that is on 24, ìyàwó mi bímọ, ó bímọ obìnrin. Àdàdúpẹ́ fọlọ́run, alhamdulillahi. Ọlọ́run nínú wa tó ṣe rí inú wa náà ni tiwa náà fi ń dà.
Ọ̀gá mi, kí ni advice fún àwọn obìnrin tó yẹ kó máa ń gbọ́mọ nù báyìí?
Advice wa fún àwọn obìnrin tó ń sọmọ nù kọ́ tèmi kọ́ lè sọ, ẹni tó bá lè tọ́mọ kò ní láti sọ pé òun fẹ́ ṣe ṣìnà, òun fẹ́ bí bóyá òun fẹ́ dóko, bóyá òun fẹ́ bá ẹnìkan sùn. Àyìnbó ti ṣe protection, condom wà lẹ̀.
Tó bá ti fi sọ́kọ̀ pé ó fẹ́ ṣe ṣìnà ni, lọ ra condom. Kó ṣe pé dandan tí wọ́n ṣe flesh. Ẹ̀hẹ́n, that is it. Ìwọ tó bá lè tọ́ ọmọ kò ní tó condom, tó lọ ra condom tiẹ̀ tó lọ lò. That is it. But àwọn tó ń sọmọ nù, àwọn kan wà tó ń gbàdúrà tọ́lọ̀ fún ọ lọ́yọ̀ kan, wọ́n ọ̀rọ̀ ọmọ bí.
Ẹ̀gbọ́n, Mo ìníyàn kan tó fi 4 million naira.
Ẹ̀hẹ́n, wọ́n ọ̀rọ̀ ọmọ bíbọn àwa Ẹ̀hẹ́n.
4 million naira ló fi ṣe IVF. Yà lẹ́pẹ̀, 4 million naira ló fi ṣe IVF.
Abẹ́ẹ̀rí àwa dúpẹ́ tiwa o. Tí mo ṣe rọ́mọ níjọ́ Tuesday, níjọ́ Sunday làwa náà rí ọmọ bí o.
Yes, ma.
Alhamdulillah.
5 million ọbẹ̀ wàhálà àwọn òbí mọ láti 26 years làwọn ti wọlé ọkọ. Ká gba 25,000, ká gba 5 million. Ká gbé mọ́.
Wọ́n gbé ọwọ́ bá yín bíbá.
Ẹ pé ká gbé fáwọn àgbélẹ̀.
5 million pọ́n ò bímọ ní pọ́n.
Nípa àwọn òbí mọ láti bí 26 years. Àdèpá àgbà nípa àtọmọ àmọ́ nǹkan tó máa jẹ́ lọ́la, bí ó lè di Tinubu lọ́la àbí kò ní Sanwó-Olú, àmọ́ nǹkan tó lè dà
Àwọn náà lọ gbómi kaná tàbí wẹ̀ fọmọ. Àwọn náà lọ gbómi kaná tàbí wẹ̀ fọmọ.
Ṣe lẹ́nìkan wá bá mi pé ẹjọ́ mà wọn lẹ́yìn lẹ́ fídíò ẹ̀ náà wà bí a ṣe kó mọ́.
Fídíò ẹ̀kan wà ńlẹ̀, a lè
Ẹ ṣe
Bọ́ ṣe rí inú àpò yà, ó yẹ kìtẹ̀ ṣú ẹ̀gbọ́n bọ́ ṣe rí inú àpò.
Ah, inú àpò yẹn àti yọ kúrò nínú àpò.
Ẹ yà ìbẹ̀bẹ̀ rí náà láàyè náà ni.
Jẹ́ ìfẹ́ wẹ̀ fún.
Bọ́ ìfẹ́ wẹ̀ fún ẹ, máa ṣó ẹnu kámẹ́rà wà. Ọmọ ló wá ń tàn báyìí, ọmọkùnrin kọ́ ni.
Ọmọkùnrin ni o.
Can you imagine?
Abdulmalik Àjọbí.
Please share this live video, share this live video. I'm in Agege right now. Please share this live video.
Ẹni ìtàn Òkìkí Ọlá.
Àmọ́ máa ṣó bẹ́ẹ̀ sìn. Bá a play.
Ẹ̀gbọ́n mi òun leléyìí o.
Jẹ́
Bàtà fẹ́ kọ́kọ́ wẹ̀ fún leléyìí.
Bàtà gbèlélé. Jẹ́ ìfẹ́ wẹ̀ fún.
Gbàtà kọ́kọ́ fẹ́ gbé inú àpò tó gbé.
Jẹ́ àti yọ kónú àpò bá fẹ́ wẹ̀ fún.
Can you imagine? Ah!
Aṣọ tó fi bò náà nìyẹn.
Àǹtí nurse tó help wa tó bá gé ìdodo.
Ẹ bá gbé tó mi fẹ́ ṣó ìbí ẹ̀jẹ̀ yẹn, ẹ ṣó ìbò mi, mo fẹ́ ṣó ẹ̀jẹ̀ yẹn.
Ok. Ibi tó ti ń wẹ̀ fún lélẹ̀.
Yí bá lọ tí ń wẹ̀ fún. Ó dànù. Gbọ́dọ̀ mi máa rí o. Ẹ ìgbà tó ń wẹ̀ fún leléyìí o. So you can see when they just bathing the baby. Okay, ẹ ṣé gan.
Ibi tó ti ń wẹ̀ fún nìyẹn o. Gbogbo ẹ̀ la record, gbogbo ẹ̀ ló wà lórí fóònù nítorí ọ̀la.
Torí ọ̀la.
Táwọn kan máa kílè pé
Bọ̀ bá fẹ́ bèèrè nǹkan tí ìyá yẹn bá lẹ́tà yọjú bọ̀.
Tí ẹ bá lẹ́tà yọjú.
Ẹ máa kí ni?
Tí ẹ bá padà yọjú, ó máa jẹ́wọ́ tó ṣe ó máa jẹ́wọ́ báwo ló ṣe gbélẹ̀, báwo lórúkọ ọmọ ẹ̀ ṣe jẹ́.
Ó lè rí fídíò yìí, ó lè rí fídíò yìí.
Àwa ti sọmọ lórúkọ Abdulmalik.
Èmi àti obìnrin o, mi ìsáwọn ọmọ tèmi ni olú ọmọ ni wọ́n tó bá yọjú ọmọ sọ̀kò pa ni.
Àwọn àsọ̀kò pa ìyá ẹ̀ ní ìyá ẹ̀ wọ́n tó pa.
Kò lè wà tó bá wá ibà igan a máa sún ẹ̀ sí court.
Exactly, èmi tí mo torí ojoojúmọ́ ni mò ń ṣàìsùn látijọ́ Tuesday. Mo ò fojú lé oorun, àmọ́ mo mọ̀ pé máa jèrè ọmọ ìgbógbó alálẹ̀ máa jèrè ẹ̀. Àmọ́ èmi respect ìyá ẹ̀ báyìí o. Mo fẹ́ kí ìyá ẹ̀ yọjú.
Ó lè rí fídíò yìí náà.
Mo fẹ́ kí ìyá ẹ̀ yọjú. Nǹkan tó mú problem tó ní tó fi gbé oyún fóṣù 9. Obìnrin lèmi tí mò ń sọ̀rọ̀ o. Irú problem tó lè ní tó fi gbé oyún fóṣù 9. Tó yẹ pé moment tó kù kó mọ̀ jèrè ọmọ ló wá lóun wá sọ ọmọ nù. Èmi respect ìyá ẹ̀ o. Mo wà ládé ilé lókè kòtò.
Níbo ni Agége àbí?
Lágége, ládé ilé lókè kòtò. Adéilé Street lókè kòtò. Mo expect yẹ kó wá o. Iye iléèdú ló ń sọ̀rọ̀. Ọmọ wà lọ́dọ̀, mo expect yẹ kó wá. So èmi ti fọ́ ọmọ lóko Abdulmalik Akanni Tanimọ̀lá.
Abdulmalik.
Abdulmalik Akanni Tanimọ̀lá.
Òkìkí Ọlá.
Òkìkí Àjọbí ẹni ìtàn. Àwa ti fún lóko o. Òun ni ò nídìí ọmọ, àwa àyọ ọmọ pọ̀ ń bí o. Èmi bímọ, ọmọ mẹ́rin mo bí o, mo dẹ̀ tún bí eléyìí. Ó jẹ́ márùn-ún. Kọ́lọ́n kó yọ̀ǹda fún mi kó rán mi lọ lóyìnbó.
Ọmọ kan rẹ̀.
Kí n rí tọ́, kí n jèrè ẹ̀, kó jèrè mi, kẹ́mi náà jèrè ẹ̀. Kó wá wúlò fún gbogbo wa.
Ok, ìgbà tó ń ṣe kò mọ lélẹ́yìí o.
Àwa ti ṣe kó mọ̀ ọ́, á ti pé DJ. Ó ń play lọ́wọ́ báyìí o.
Ìgbà tó ń ṣe kò mọ lélẹ́yìí, àwọn àjọpọ̀ aláàfáà.
Àjọkọ̀ aláàfáà fọmọ ló kọ pàápàá o.
Ok.
Everybody ló sanwó gidi.
Ok, màá mò ń bọ̀, máa ẹyin máa ṣe ó ní nǹkan tẹ́ máa sọ. Bọ̀ ń fẹ́ súnmọ́ bí tó ti ń ṣe DJ mẹ́ẹ̀. Ẹ wá, I want to go and show you guys. Party ń lọ lọ́wọ́ báyìí, kò sí Moscow. Ọmọ gba DJ mi o.
Aláàjì wa tó fún 5,000 nínú ìlú.
So wọ́n ní pé daddy confirm 5K.
Aláàjì wa. Aláàjì
Wetin talk?
Alhaji, na him give us 5,000. Mo we do name me.
Okay. Ogbonna sir. So what you talk? I no show your face. You say na you give am 5,000. I no show your face. I no show your face. Eh? They say na you give them 5,000.
Exactly, we give them 5,000 to help them.
You help them.
Inshallah.
God go dey reward you.
Amen. Inshallah.
Well done, sir. So they say na you give them 5,000 now.
Yes.
Can you really explain what really happened, sir?
What we hear the first time, we just hear and see pikin inside one sack.
Okay.
What we rush there, we take him to one nurse to comot the belle and everything. Then later, one woman ready to take care of the pikin. Then we support her. Which inshallah, Allah will support her.
Amen. Amen.
Yeah, Yeah, thank you.
okay. Thank you very much, sir. Thank you. Irrespective of your language, you still do something. May Allah, abi how una dey talk am? May Allah reward you.
Allah ya taimake ta.
May Allah reward you, sir.
Amen.
Thank you very much, sir.
Thank you, yeah.
Okay. I'm sorry, I will not be able to show his face. He said he don't want me to show his face, but his name is Dongo in Agege here. So I was told he was one that actually dropped 5,000 naira to support. So for now, let me go and meet the woman. So because èmi ń bọ̀, èmi ń padà bọ̀ lẹ́pẹ́ báyìí. So I'm in Agege right now. What is that? Jẹ́ ìbéèrè kan tí máa bèèrè lọ́wọ́ mi tí máa lọ. So ṣáà pé party ń lọ lọ́wọ́ báyìí.
Na my wife talk say make I come now. Because my wife dey see video, e always stay inside house. That was why I dey happy as e dey help person say make I do, make I do.
Ẹ̀gbọ́n, ẹ wá. So I'm live here in Agege, Agege. So let me just ask this mommy one or two things, then I will just hang the live video. Mommy, mommy, ẹ gbogbo yín ẹ ṣùpọ̀, like ẹ wá sọ̀rọ̀ tẹ fẹ́ fún ọmọ wọn yẹn, ó yá yẹ ṣùpọ̀.
Ọjà sọ́kọ̀ wọ̀ Nàìjíríà.
I'm coming now. Yeah, mommy, mommy, báyìí sìn, kí náà nǹkan tẹ fẹ́ gangan?
Nǹkan tá a fẹ́ pẹ̀lú ọmọ yìí nípa àfẹ́ kọ́mọ yìí kúrò lọ́wọ́ mi. Mo fẹ́ máa tọ́ kí gbogbo ọmọ Nàìjíríà kan fàdúrà ràn mí lọ́wọ́. Kọ́lọ́n jẹ́ kí n gbé lágbèéyè. Help tó bá dẹ̀ ní, help tó bá mọ̀ páwọn lè máa ṣe fún wa lórí ọmọ yìí, kán jọ kán máa ṣe fún wa. Torí gbogbo àwọn ọmọ yìí, kò síjọ́ tọmọ yìí ti dọ́wọ́ mi tí kò sáárọ̀ ọjọ́ kan kí n má gbowó. Láti jọ́ tọmọ yìí ti dọ́wọ́ mi, lójúmọ́ ni mò ń gbowó. So ó ti ní 30,000 báyìí, bẹ̀ẹ̀ tí à ń ra oúnjẹ, à ń ṣe gbogbo ẹ̀.
Èló tí wàá rí báyìí?
A ti ní 30,000 yàtọ̀ fún gbogbo nǹkan tá a ti rà fún báyìí. Ó ti ní 30,000 lákàntì báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ok, báwo ni 30,000 yẹn jẹ́?
Àwọn èèyàn náà ló dáa fún nígbà tán fún lórúkọ tán láàárọ̀ yìí.
Ok, mo ń gbọ́ yín.
Nígbà tán fún lórúkọ tán láàárọ̀ yìí. Nígbà tán fún lórúkọ tán láàárọ̀ yìí, wọ́n wá ní kán dáwó fọ́mọ pé kán lọ fi open àkáǹtì fún un.
Ok.
So wọ́n wá ní kára Quran ọgbọ́n wọn ṣàdáwó. Wọ́n dá 20,000. Ládẹ̀ tó ṣe súná, ọmọ yahoo kan náà gbogbo wọn bí àwọn tán wá wọ́n tẹwó kan fún un. That's 10,000 naira. So mo ti ṣàlàyé fún wa, wá pawó yẹn papọ̀ ní ló jẹ́ 30,000 naira.
Ok, lọ ti rí báyìí fún ọmọ.
Tó wà lẹ̀ báyìí. Wọ́n dẹ̀ fún un ní pampers, wọ́n fún un lẹ́fírísì náà. So bó ṣe jẹ́.
Ta ni àkáǹtì yẹn wà lọ́wọ́ ẹ̀ máa ń láti gba àkáǹtì nọ́mbà yẹn? Ṣẹ́yìn àbí? Ok, kí lẹ fẹ́ kọ́ èèyàn ṣe báyìí? Kí ni àdúrà, kí ni?
Tọ́ṣà máa ràn wá lọ́wọ́ nítorí pé àwa la promise pé a máa tọ́jú ọmọ yìí. Ọlọ́run la dẹ̀ gbọ́kàn lé pé òun ló lè ṣe. Bọ̀ wọ́n bá tá bá ní a máa ń ṣe. Ìjọ pampers ọ̀rọ̀ kan èmi tí a máa ń try, mo máa ń rà, mo máa ń mú wá.
Ìjọ pé bóyá wọ́n fẹ́ dá owó kan o, mo máa ń tíra tó dá gan, màá ti sáré kó yẹn wá pé bóyá ìgbà 5,000 tí mẹ́ kó lẹ̀ tó pé ojú ló rójú ṣàánú àwa náà, àmẹ́ni tó máa ṣàánú àwa náà a fi ń ṣe lè ẹni tó bá ṣàrẹ̀ nǹkan táwa fẹ́ táwọn èèyàn help wa. Ìyá tó ń bá wa tọ́ yìí náà, àwọn náà àjọ orí papọ̀ ni táṣejọ rí adẹ̀ sọ pé a fẹ́ gbélẹ̀ fún ọlọ́pàá kan, any woman, anybody kan, a fẹ́ gbélẹ̀ fún anybody. Àmọ́ ibi tó máa gbé ọmọ yẹn lọ. Pápá tá máa ìkọ́nú ìkọ́ tá máa rà náà lélẹ̀, àmọ́ ibi tó máa gbé ọmọ lọ, adẹ̀ ti sọ pé àwọn máa tíra bẹ́ẹ̀ sẹ̀. Irú ilé kí ó tó máa lọ nísìn, orúkọ tó ń sọ, orúkọ mùsùlùmí la sọ, Abdulmalik, but àwọn Christian náà wà láàrin wa tó jẹ́ pé àwọn náà wọ́n sọ ní
Ọpẹ́ mi pọ̀.
Ọpẹ́ mi pọ̀. Kò ṣe Muslim nìkan ló wà lórí ẹ̀, both Christian and Muslim, gbogbo wọn wọ́n help, but àwa tá a gbé a sọ pé anybody ò lè ṣe, gbogbo wa la máa jọ ṣe. Ẹjọ́ tó Ọlọ́run, ẹ bá wa dáwó, ẹ bá wa fọwọ́ papọ̀ ká fi help ọmọ yìí tó fi lọ school, tó fi rí tiẹ̀ náà ṣe. Lẹ́yìn ilé ìta tí rí náà, àti mọbi tó ti máa rí ẹlòmíì náà pé àwọn ẹlòmíì kan lóyún, wọn bímọ, wọn ò mọ ọmọ tọ́. Àwọn tó ń wá tó fẹ́ bímọ, wọn ò rọ́mọ bí. Ẹjọ́ tó Ọlọ́run, ẹ help Abdulmalik Àjọbí.
Ẹni ìtàn. Ẹni ìtàn.
Abdulmalik Àjọbí ẹni ìtàn. Ẹjọ́, ẹ bá wa help ẹ, ẹ bá wa ṣe fún, ẹ bá wa help ẹ. Kò ń ṣàwa ẹni tó bá dẹ̀ ṣe fún, ó ṣe fún Ọlọ́run, Ọlọ́run dẹ̀ máa reward ẹ, Ọlọ́run ló máa ṣàánú gbogbo wa.
So ṣe account tó ṣì yẹn, ṣé orúkọ ẹ lọ́ fi ṣe?
Ẹ account ṣí ta kọ́kọ́ lò, àti ṣí account yẹn normally, a ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣí orúkọ ẹjọ́ ta sọ lórúkọ ni. Àbá yẹn sọ pé kò ń ṣe pé ta bá ti bẹ̀rẹ̀ pé, kò ń ṣe pé ta bá ti bẹ̀rẹ̀ pé a fẹ́ tọ́jú ọmọ, ta gbé gbogbo bùkátà lẹ̀ fún ìyá yẹn lẹ̀, ta bá sọ pé à kò sówó lọ́wọ́ wa lónìí, kò sówó lọ́wọ́ wa nǹkan ta fi create pé a máa ṣí account fún Abdulmalik. Bóyá táwa tó dé ọ̀dọ̀ ìyá yẹn tó bá wa tọ́jú ẹ̀, tó ń fún lóúnjẹ, ká tó dọ́dọ̀ ẹ̀, bóyá account a máa ṣí yẹn, owó yẹn wọ́n máa fi ra oúnjẹ fún un. Táwa náà bá ti lówó, a máa ṣe owó sínú account yẹn. But right now, bá account yẹn, a ti create account, but account èmi ni wọ́n ṣe owó sí. Tọ́jú ẹ̀ ṣe owó yẹn, mo máa ń sọ fún wọn pé iye báyìí lọ ṣe, iye báyìí lọ ṣe. Mo máa ń fi ran everybody wa tájọ wà, tájọ rí ọmọ yẹn papọ̀. Everybody dẹ̀ wọ́n gbé ìgbàgbọ́ yẹn lé mi lọ́wọ́. Mo dẹ̀ ń gbàdúrà pé tó ṣe gbé ìgbàgbọ́ yẹn lé mi lọ́wọ́, tọ́lọ́run dẹ̀ ti ń rí i ṣe, owó olówó tó má jẹ́ tó wọnú ojú mi ti máa ẹ̀hẹ́n tó wọ̀ mí lójú. Ẹjọ́ tó Ọlọ́run, ẹ ṣàánú Abdulmalik.
Ẹni ìtàn.
Ẹni ìtàn.
Ok, mọ́mí, kí ẹ fẹ́ sọ ma?
Wọ́n tún fẹ́ sọ fún àwọn Nàìjíríà ni pé kọ́rọ̀ wà lọ́wọ́ lórí Abdulmalik o. Òótọ́, àmọ́ ẹ̀jẹ̀ tó jẹ́ but aṣáàmọ̀ pọ́mọ ni àṣàbíamọ́. Èèyàn lè nírẹ̀ kó ló fẹ́ sọnù, ọmọ tí ò bá tí kò èèyàn kì í sọnù. Òun lè ká gbé ká máa ṣe ọ̀rọ̀ abiyamọ lórí ẹ̀ la fi ń tọ́jú ẹ̀ o. Kọ́lọ́ bá wa ṣe nígi àlọ́yè o, ká má jẹ̀bi lórí ẹ̀ o, ká má káwọ́ sẹ́yìn lórí Abdulmalik, kó má gbóná òdì fún wa o. Kọ́lọ́ bá wa dá sí o, kó ṣe lólú ọmọ fún wa bẹ̀sẹ̀, kọ́rọ̀ wa lọ́wọ́ lórí ẹ̀, kọ́ má yẹ ká jẹ̀bi lórí ẹ̀ o.
Ok ma, ẹ ṣé, ẹ ṣé gan ma. Ọlọ́run máa tọ́jú ẹ̀yin náà. Abdulmalik, Ọlọ́run wẹ, Ọlọ́run á dẹ̀ sí o, wàá jẹ́ lógo ọmọ o. Yeah, ma. Okay ma, ẹ ṣé ma. So guys, let me just do recap of what really happened. This Abdulmalik, this baby was found at the dustbin here in Lagos State, in Agege here. So I'm in Agege currently. Those of you just joined the live video, we by lọ́tìrí ọmọ náà. Jẹ́ n show yín ẹni tó bá yẹ tó pẹ̀ ṣẹ̀ṣẹ̀ join mi. So ibà lọ ti gbé rí. So in case you have anything to give to the baby, probably pampers, or you have material things or money, you can just reach out and let's see what we can do. I have to come down here in Agege here to do the live video. So bí ìbàlọ́ ti gbé ọmọ yẹn, in fact mo ní fídíò yẹn lọ́wọ́, inú àpò Dangote cement lọ́ ti gbé ọmọ yẹn. So bí ìbàlọ́ ti gbé rí. So I had the video, so you could see it here. So probably you stays around the Epe and you wish to give the baby something, probably pampers, food, tó bá ń pẹ́ wà lẹ́pẹ̀tẹ̀lẹ̀ feel like, or you stays in Lagos, I can get to us, you just shout to me, or you can drop your phone number. Probably you have any. So Alhaji, thank you very much, sir.
No wahala.
Oh, yeah, now. So probably you have anything to give to the baby, to support the baby, you can just reach out to me and let's see what we can do. You can see the baby over there. Bó ṣe wà yẹn sìn, gbogbo ọmọ Agége ti gbàgbó kọ bíbá, gbogbo wọn ló ń fún wọn ṣáà ipa aṣọ gidi ló wà lọ́rùn ẹ̀. Ṣáà ti rí báyìí, you can see his clothes. Ṣáà rí báyìí. So bí nǹkan ló bí tó gbélẹ̀. So lára followers mi náà ní Facebook náà ló reach out.
Sí mi èmi náà tí mo wá nà pé dáwọ́ fún mi lówó mọ́tò orí olórí ẹlẹ́sẹ̀ ẹlẹ́sẹ̀ ló yẹ kí n dé bíbá bọ̀. So tẹ́lẹ̀ náà ni mo fi wá sí ibà. So you can see the baby again. So ó pẹ́ ní Abdulmalik wọ́n ti gba DJ o. You can see the baby here. You can see. Èyí lè aṣọ ilẹ̀ pé Tókè tilẹ̀ 15K.
15,000.
Wow.
Ọ̀rẹ́ o, ọmọ mi ní.
Designer lọmọ jù.
Designer lọmọ
Kí lẹ sọ ma?
Designer ló jù.
Designer ni.
Bùtíìkì la lọ.
Aṣọ mẹ́ta ló ti change báyìí.
Ó di ẹlẹ́kẹta ni ẹ bá mú materials wá. Ẹ máa kó materials àti mo rántí wá. Ẹ máa gbé materials mo tún rántí.
Guys, please share this live video in case you have anything to do to just update. Ó ní abúlé aṣọ náà wà. Mọ́mí ṣá, mọ́mí ló ń tọ́jú wọn. Mọ́mí ló ń tọ́jú. Mọ́mí, kí lẹni fẹ́ sọ̀rọ̀ àbí?
Kò sí kọ́tà fẹ́ jẹ sọ́jú pé Ọlọ́run bá wọn tọ́jú ẹ̀ lọ.
Àmì máa.
Kò kú mọ́, mo jèrè ni.
Báyìí lè ṣe mọ́ màá tó.
Kílẹ̀.
Ẹ mọ bó ṣe rí mà.
Àwọn ọlọ́mọ bá ṣe rí nǹkan wọn, ṣùgbọ́n wàá bá wọn gbẹ́nu sí ni. À ń ṣèkó mọ́ lẹ́nìí ni.
Kí ló kọ́ mọ́ náà?
Abdulmalik. Ọlọ́run àwọlá àdá sí.
Àmín.
Ṣùgbọ́n mẹ́lẹ̀ wo gbélé mọ́ o.
Ẹ gbélé mọ́.
Àgbélé mọ́.
Kí ni advice yín fún àwọn, ẹ má bínú pé mo fọ́
Fáwọn tó ń sọmọ sí kànáà. Ọlọ́run kó bá wa ṣàánú wọn.
Kọ́ máa sọ sí kànáà káwọn èèyàn gidi máa rí.
Kí lẹ sọ sí?
Kọ́ máa sọ sí kànáà káwọn èèyàn gidi máa rí. Kọ́ máa sọ sí kànáà káwọn èèyàn gidi máa rí kírun wá máa gbé. Bẹ́ẹ̀ ni.
Kí ni word of advice yín fún àwọn tó ń sọmọ?
Ó dà kọ́ máa sọ sí kànáà káwa máa gbà wá tábì mọ́ púpọ̀. Tá à ń bẹ lọ torí pé mi yóò ṣe wà mo ṣì ń bẹ lọ. Mo ti bí méjì, mo dẹ̀ ń mo ń wá sí. Ṣùgbọ́n ẹ bẹ́ẹ̀ ni káwọn máa sọ́lẹ̀ káwọn ẹni tó ń wọ́ ọmọ kó máa gbé. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin kọ́ mà.
Ẹni tó ń sọmọ náà lọ́wọ́ ajọ́ lè máa rí sọnù. Bó ṣe kọ ọ̀rẹ́ mi, ìyá kọ àwa náà jọ.
Ẹ̀yin náà wá báyìí.
Àwa náà wà kọ́ lọ jù sísọ mi lèmi náà wà.
Ìdílé yìí oore ni o.
Oore ni ẹ̀dẹ̀ mọ́ lóore ó pọ̀.
Kódà bá jẹ́ bọ̀ mí náà lọ kó mọ̀. Ẹni tó wà lónìí
Abọ́ ni mo tún gbé dání. Abọ́ ni mo tún gbé dání.
Pẹ̀lú àwọn
Mo fẹ́ jẹ́ sùn àtàtà dídí ni. Bẹ́ẹ̀ ni o.
Ojú mi jẹ́
Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ.
Mo fi dùnú wọnú ọdún tuntun, Olúwo ṣe oore ńlá ló ṣe fún mi.
So ìyá yẹn ò lè gbọmọ lọ́wọ́ yín báyìí rárá.
Wọ́n ń gbọmọ lọ́wọ́ wèrè.
Ẹ́.
Wọ́n ń gbọmọ lọ́wọ́ wèrè. Ẹ gbàgbé. Eléyìí tọ́mọ ti lọ.
Tó bá fẹ́ gba ọmọ. Tó bá fẹ́ gba ọmọ. Ẹ ní kò lè gbà ẹ̀jẹ̀ tó bá fẹ́ gbà o. Ọmọ lórí 10 million ṣá.
Hello.
10 million.
10.
₦10 million.
Ẹ níbi owó olówó làwà o.
Eléyìí.
Ó kù tí wọ́n
Olówó làwà o.
Abdulmalik Ọlọ́run kan.
Ó pè yẹn kò lè make sense.
Mo ti sọ́ di sọ́ọ̀lẹ̀ wù mí.
Àjọbí.
Abdulmalik Ọlọ́run Ọmọ Balikis.
Ọlọ́run kan ṣẹ́jú. Ó pọ̀ yẹn
Ọlọ́run kó jọ kó bá mi wò ó. Ọmọ yẹn
Ọmọ yẹn
ẹ̀rí pàǹpà ní.
Ẹ̀rọ ìyá mi yé.
Ẹ̀rí ọmọ mi ní. Ọmọ fún ọlọ́run lè bẹ̀. Ìṣe gbẹ̀mí o. Ìṣe gbẹ̀mí o. Èmi ìrámọ̀. Èmi ìrámọ̀ ní ìṣe gbẹ̀mí. Ẹjọ́ ìṣe gbẹ̀mí o.
Kò yí sí ọmọ tó wọ joggers kò yí sí.
Orí àkìtàn náà bá mi sọ́ọ̀sì. Bàbá rẹ̀ pè mí pé yé eléèlú. Wọ́n ti bá yín gbé lẹ́ o. Mo bá ní ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọmọkùnrin náà fún mi. Mo fàyọ̀ wọnú ọdún tuntun o. Mo ráàánú gbà. Ayọ̀ mi dé. Olúwa pa mí lẹ́rìn.
Ó dàpọ̀ àpòtọ́ fi náà fi wọ́n mọ ẹ lélẹ̀. Àpòtọ́ gbọ́mọ ẹ sí lélẹ̀. Sáàkì yìí. Olùbẹ̀ lọ gbọ́mọ ẹ sí. Ṣẹ́ ti rí bẹ́ẹ̀. Ó yẹ kẹ́ tọ́jú àpò yẹn. Ọtún máṣọ wá o, ọtún máṣọ wá o.
Èmi náà ni mo rán nǹkan mi.
Ó ga.
Ẹ̀rí ni ẹ̀rí pàǹpà lọ́rùn yóò mọ mi.
Ayé wá dà.
Ẹ̀rí ni ayé wá dà. Ẹ̀rí mọ́tò joyè. Olóyè lọ́mọ mi.
Olóyè ni ẹ wọlé kẹ̀.
Jẹ́gbọ́mọdé lé kí làwọn àwọn ọmọ
Baálé yín wá sọ.
Ọmọ mi ní mọ́mì. Ẹjọ́ torí Ọlọ́run ló mọ ọlọ́pàá tó máa gbọ́ ọmọ yìí o. A máa kó ilé yìí ni.
Èmi náà lè lè èmi tí mo ṣì bá wọn ṣàwàdà ní láti pé tó má máa bímọ fún mi kọ́ fún mi ní ìbejì ọkùnrin kan obìnrin kan. Ọlọ́run wá gbé.
Mọ́mí, ọmọ mélòó ti bí tẹ́lẹ̀?
Ọmọ mẹ́rin tẹ́lẹ̀. Ọlọ́run tó wá fún mi lẹ́nìkan sí i.
Mo jèrè, mo jèrè mi o. Ẹ wojú ẹ ṣẹ́jú pẹ́pẹ́pẹ́. Ó yẹ bá wa post ẹ̀. Kọ́ máa rí online, kọ́ máa rí.
Abdulmalik.
Abdulmalik ológo.
Mọ́mí, ẹ àmọ́ wọ́n wúyọ̀ rẹ̀ jù, wọ́n wúyọ̀ ẹ máa ṣe ní kọ́tà o. Wọ́n sì wúyọ̀ rẹ̀ jíjà yìí. Wọ́n sì wúyọ̀ rẹ̀ kọ́tà.
Ẹ ṣé o. Alájà.
Alájà.
Ẹ jẹ́ wáyé ẹni tó ṣọ́ọ̀bù yá yẹn. Ẹ wò ẹni tó ṣọ́ọ̀bù yá yẹn, àwọn náà tíráì.
Okay. So wọ́n náà fẹ́ lọ mú lọ báyà kan tó tún dá sí. Ṣé mọ́mí tó wà ń bẹ̀yàn àbí? Alájà ayá mà ṣáwọn ní àbí? Ẹ á mọ́mí, wọ́n ní pé ẹjọ́ ọmọ yìí ni. Ok, pé kí lẹ fẹ́ sọ ń pa ẹ̀ mọ́mí?
Ọmọ alálùbáríkà yìí.
Ok, bá a sọ sókè, bá a sọ sókè, bá a sọ sókè.
Gbogbo àyàn kan rí báyìí, wọ́n ń ṣàánú ẹ̀, wọ́n ń ṣàánú ẹ̀, ọmọ ológo ni, ọmọ dáadáa ni. Kò dẹ̀ ní wá lára. Kò ní rárá, tó bá ti ké, tó bá ti fún lóúnjẹ báyìí, ó máa dákẹ́, ó dẹ̀ máa sùn. Ó máa sùn, kò ní stop.
Ok ma. Kí ni àmọ̀ràn yín fọ́wọn tó yẹ pé wọ́n máa ń sọmọ nù tó jẹ́ obìnrin? Kí ni àmọ̀ràn yín fún wọn?
Ọlọ́run ló mọ tẹ́lẹ̀ mọ́. Àmọ́ èmi mọ̀ yìí pé Ọlọ́run mọ̀jà sóògbó wa ni, mọ̀jà sóògbó wa.
Ok, ẹ ṣé mà, ẹ ṣé gan mọ́mi, ẹ ti rí ọmọ báyìí.
Àwọn ìyá ọmọ rẹ̀ o. Àwọn ìyá ọmọ rẹ̀ o. Olúwa tó fún mi. Olúwa tó fún mi. Olúwa pa mí lẹ́rìn. Ó pọ̀ ṣe. Ẹ̀rí pàǹpà. Ó pọ̀ lé láti pa yín
Àwọn ìyá yìí kújọ mọ́lẹ̀ ni o. It is well. Ẹ ṣé gan màmá mi. Kí ló ṣe? Kí ló ṣe yín? So guys, I'll be going offline now. Probably I'm live here in Agege. I'm live here in Agege. Mi ò mọ̀ àdúgbò yìí ṣá. So someone actually reached out to me. Fans of mine actually reached out to me. So probably you have anything to give to the baby. Bí oúnjẹ, bí pampers. In fact, wọ́n dáná ni o, wọ́n dáná bá ó sì kó mọ́ fọ́mọ yẹn. So maybe you have pampers, you have cash, you have anything to give to the baby, just reach out to me and let's see what we can do. So thank you guys for watching. Please share this live video, share this live video, share this live video, and let's see what we can do. More time to go. So I think I need to go offline now. Please, thank you guys for watching. Please share this live video, and no need to amount is too small. So if probably you have anything, you can just reach out to us and let's see what we can do. Thank you guys for watching, and do have a wonderful day.